Pẹ̀lú bí arábìnrin yìí ṣe ń sọ̀rọ̀, ẹ mọ̀ wípé wọ́n ti jọ ní nǹkan kan papọ̀. Téèyàn ń bá ẹni tí kọ́kọ́rọ́ jábọ́ látòkè tó ń bá wọn tọ́jọ́ ń ṣe pàdé, Tọ́jọ́ ń ta síbi tọ́ oh.
Àwọn tó ń ta síbí.
So irú àwọn nǹkan báyìí a lè fẹ́ kù.
Lára àwọn àsọtẹ́lẹ̀ tí wòlíì Tèmítọ́pẹ́ Solomon tí wọ́n sọ ní ìbẹ̀rẹ̀ 2025 ni wípé àṣírí àwọn wòlíì àti àwọn kan ìránṣẹ́ Ọlọ́run tàbí tí wọ́n pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run yóò tú gan tí ì ṣe díẹ̀. A wá gbọ́ nípa ọ̀rọ̀ Chris Okafor àti actress Doris, eléyìí tí wọ́n fẹ̀sùn kanra wọn pé ó bá mi sùn, kò bá mi sùn, ó bá ń lájọṣepọ̀, kò bá ń lájọṣepọ̀. Ìyẹn gan-an la pẹ̀kẹ́lù lórí ètò yìí. Mo kí yín, ẹ̀yin èèyàn wa. Wòlíì Tèmítọ́pẹ́ Solomon, ẹ kí àwọn èèyàn.
Yes, mo kí yín. Iléeṣẹ́ yá máa lọ síwájú.
Àmín.
Olúwa máa gbọ́wọ́ yín sókè lórúkọ Jésù.
Àmín. Àmín.
Àwọn tó ń wò wá káàkiri àgbáyé, Olúwa sọ yín di ńlá.
Àmín.
Ìṣẹ́ àtòṣì kò ní ráyè nínú ilé yín lórúkọ Jésù Kristi.
Àmín. Àmín. Ọ̀rọ̀ Chris Okafor, ara àwọn àsọtẹ́lẹ̀ tẹ́ ti sọ sẹ́yìn pé àṣírí àwọn wòlíì yóò tú nǹkan kan, mo ní a nígbàgbọ́ pé bóyá ara àwọn àṣírí àsọtẹ́lẹ̀ yẹn ló ti ń ṣe yìí náà sà. Ṣé lóòótọ́ ni Chris Okafor ni wọ́n fi nǹkan ọmọkùnrin wọn bá actress Doris lájọṣepọ̀ tóòtọ́?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun gbogbo tó ń jẹ́ ká sọ, tọ́lọ́run dẹ̀ ń ti ọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn. Olúwa dẹ̀ tún sọ fún mi kí n tó lọ dáhùn sí ìbéèrè yìí. Olúwa sọ fún mi pé ní 2026 a máa tún rí àwọn ìṣẹ̀lẹ̀ tó fara pẹ́ eléyìí tó dẹ̀ tún lágbára. Bẹ́ẹ̀ lolúwa wí. Olúwa ní, in fact, mo rí ìjọ kan báyìí, mi nìkan ní dárúkọ wọn lórí afẹ́fẹ́, tó jẹ́ pé wọ́n rò máa lába sátà, wọ́n rò pé àwọn kankan wọ́n lè bò mọ́lẹ̀. Olúwa ní ohun tí wọ́n rò pé àwọn fẹ́ bò mọ́lẹ̀ yẹn, Olúwa lóun máa ṣí òrùlé ọ̀hún. Bẹ́ẹ̀ ni mo rí bí ilé báyìí, ó ká òrùlé yẹn kúrò. Àṣírí dẹ̀ tú, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní rí i pé àṣé báyìí ní lágbájá, àṣé báyìí ní lágbájá, àṣé. And then mo dẹ̀ tún rí tó jẹ́ pé kíní yẹn gan fẹ́, ó ń fẹ́ mú ẹ̀mí lọ nínú ìjọ ńlá kan. Lára àwọn adarí ni ó mú ẹ̀mí olórí àwọn lára àwọn adarí nínú ìjọ ńlá kan, ó mú lọ ní ọdún 2026 yẹn, lórí pé ṣé ẹni ṣé ó bá a sùn àbí kò bá a sùn. Èmi ò sí ńbẹ̀.
Ẹ lè sọ bóyá wọ́n jọ gbádùn ara wọn.
Mi ò mọ̀ bóyá wọ́n jọ gbádùn ara wọn, but ohun tó wà ńbẹ̀, àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó jọ gàté, kò jọ gàté. Ẹ̀yin àwọn àgbà sọ pé ó fẹsẹ̀ méjèèjì Tìró.
tìró. Gàtègàtè.
Bẹ́ẹ̀ ni. Man Chris yìí, èmi ti rí pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run kan tí wọ́n ní kọ́kọ́rọ́ ń jábọ́ láti ọ̀run wá.
Ó sáwọn tó ń pín spoon àbí tó ń ra spoon.
Bẹ́ẹ̀ ni, Tán ní kọ́kọ́rọ́ jábọ́ láti ọ̀run wá, tí wọ́n ní wọ́n tún ṣèkan, bóyá wọ́n ní Lion of Judah àbí lion kan tún wá, àbí wọ́n ṣáà àwọn abracadabra kan bẹ́ẹ̀ yẹn.
ra síbí.
Èmi ti rí ẹni yìí tí wọ́n náà jọ ṣe meeting papọ̀ pẹ̀lú ẹni yẹn tán ní kinní kan general meeting, ìyẹn àwọn akọni nínú ìgbàgbọ́.
Ó nínú ìpàdé tí wọ́n ní àwọn bíi ṣé bàbá tún tó fún yín àbí tún tó fún yín àbí orúkọ wọn pè dáadáa.
Yes, tí gbogbo wọn jọ ṣe. Tá a bá dẹ̀ wò ó, àwọn àgbà wọ́n sọ pé fi ọ̀rẹ́ ẹ̀ hàn mí Kí n lè sọ irú èèyàn tó jẹ́.
kí n lè sọ irú èèyàn tó jẹ́.
Nígbà tí èèyàn bá ti ń bá ẹni tí kọ́kọ́rọ́ ń jábọ́ láti ọ̀run wá rìn, irú ìṣẹ̀lẹ̀ yìí kò yẹ kó jọ̀yàn lójú. Bẹ́ẹ̀ ni, kò yẹ kó jọ̀yàn lójú because mi ì lè bá ẹni tí a ní kọ́kọ́rọ́ jábọ́ látọ̀run wá kíkan wá máa rà.
Wàá mọ̀ rí àwọn fídíò àwọn èèyàn ní film trick ni látòdì ọ̀run báyìí. Àdúrà yẹn pọ̀ gan tó tọ́, ṣùgbọ́n àfi bí eré bí àwàdà, àwọn kọ́kọ́rọ́ sì dá alẹ́ wọ̀rọ̀rọ̀rọ̀ ẹ́.
Ó pọ̀. Ẹ̀yin náà ṣe wá pásítọ̀ yẹn bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣe wá rúránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ yẹn.
Àwọn mírèkù Ọlọ́run lóòótọ́ wà, ṣùgbọ́n kì í mi
Ẹ gbàgbọ́ nú ẹ̀.
Ó sapá kan jà mọ́.
So nígbà tí èèyàn bá ń bá irú èèyàn bẹ́ẹ̀ yẹn rìn, àwọn nǹkan kan wà tá a bá gbọ́ sí tí kò yẹ kó jọ wá lójú. Bẹ́ẹ̀ ni bó ṣe rí nìyẹn. Àwọn nǹkan kan wà tá a bá bọ́ sí tí kò yẹ kó jọ wá lójú. But níbi tí ọ̀rọ̀ dé dúró, pẹ̀lú bí arábìnrin yìí ṣe ń sọ̀rọ̀, ẹ mọ̀ wípé wọ́n ti jọ ní nǹkan kan papọ̀. Kò lè sọ̀rọ̀ dé kòríta tó sọ̀rọ̀ dé yìí dé tí kò bá jẹ́ pé wọ́n jọ ní àwọn nǹkan kan papọ̀. Nǹkan tó kàn wà ńbẹ̀ ni pé ó lè jẹ́ pé òun náà fi kún, but àwọn nǹkan kan wà tó pa wọ́n pọ̀. So ẹni yìí lọ́dọ̀ tèmi, èmi ò lè, nígbà tí wọ́n tẹ̀ tí mo ṣàtẹnumọ́ ńbẹ̀ ni pé Téèyàn ń bá ẹni tí kọ́kọ́rọ́ jábọ́ látòkè tó ń bá wọn tọ́jọ́ ń ṣe pàdé, Tọ́jọ́ ń ta síbi tọ́, oh.
Àwọn tó ń ta síbí.
So irú àwọn nǹkan báyìí a lè fẹ́ kù.
Síbi mírèkù.
So bí àárín yẹn bó ṣe rí nìyẹn. Ìyẹn dẹ̀ tí wàá tọ́ka wá sí tẹ́ pé àwọn èèyàn gbọ́dọ̀ mọ̀. Ṣé rí, a wà náyé tó jẹ́ wípé àwọn èèyàn ń wá ìyanu ní gbogbo ọ̀nà. Ọlọ́run wa dẹ̀ ní ojoojúmọ́ ló ń ṣe ìyanu. Ara ìyanu Ọlọ́run kan ni wípé ìgbà tó bá tó àkókò kójúmọ́ kó mọ́, ó máa mọ́. Kò dẹ̀ sí ọjọ́ kan tọ́lọ́run ò ń ṣe ìyanu yẹn. Kò dẹ̀ sí ẹnikẹ́ni tó lè tako ìyanu yẹn. Jíjí tó jí, ìwọ kan ṣáà díjú, gbogbo àlá tó lá lójú oorun, ìwọ kan ṣáà mọ̀ wípé time kan tó pé kó o lajú ló lajú. Ẹnìkan wà tí ò bá ìyanu yẹn pàdé, òun la fi sọ pé ẹni yẹn ti kú. Ó túmọ̀ sí pé ẹni tí ò rí ìyanu yẹn, pé ìyanu jíjí, ẹni yẹn ló kú làwa sọ pé ó kú. Ohun tí ò rí gbà ní ìyanu kó jí. Èmi àti ẹ dẹ̀ ń rí ìyanu yẹn, tá dẹ̀ túbọ̀ máa rí, torí pé ẹ̀mí gígùn àti àlàáfíà ni ọ̀rọ̀ Ọlọ́run sọ pé yóò fi tẹ́ wa ní ọrùn.
Ọrùn.
Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ tá à ń wá ìyanu tipátipá, àwọn ìyanu kan wà tí wọ́n á sọ fún ẹ pé ẹ̀yìn mo ti rí, mo ti rà fún, mo ti sọ rí ẹ pé mo gbọ́ sítórì yẹn, ẹni yẹn tó ní ó ní kó lọ mú òróró wá. Wòlíì yẹn wá sọ pé òun lòun ó apply òróró yẹn sí abẹ́ obìnrin yẹn, òun ó fi pa.
Anointing.
Ẹ bẹ́ẹ̀ ni, òun ó fi òróró pa. Oh God.
Orí mo ti gbọ́ pọ́n máa ń da òróró sí ni lórí.
Ẹ tó iye ìtẹ́lẹ̀ yìí.
Òróró Àtàbẹ́ lélẹ̀.
Òróró àtàbẹ́ ni o, òróró eléèkó ń ṣe àtórí. So kí nígbà ẹ wo orú obìnrin yẹn náà tó gbé abẹ́ ẹ̀ sílẹ̀ láì sí ọkọ ẹ̀.
Ẹ ṣáà mọ̀ pé ó nígbàgbọ́ nínú.
Ìgbàgbọ́ kọ́ nìyẹn, òṣì jọ ń ṣe àwọn méjèèjì, ẹ̀mí àgbèrè jọ wà lára wọn, ẹ̀mí ìṣìnà jọ wà lára wọn. Because báwo ni wàá ṣe gbé ara ẹ lẹ̀ fún ọkùnrin ọlọ́kùnrin pé
Wọ́n máa tàmì òróró sí.
Kò rí òróró ta látòrí abẹ́ ẹ̀ ni ó ti wá máa ta? Ṣé rí, tíyàn bá ti ń wá àwọn iye abracadabra kan, á pàdé ohun tí ò yẹ kó pàdé. Ìjọ kan wà ní ìlú Ìbàdàn wa jẹ́ pé wọ́n kíní flyer program wọn tí wọ́n máa ń ṣe yẹn, program poster yẹn, wọ́n á ní káwọn ọmọ ìjọ kí wọ́n mú kán sún kán sún eérú yẹn, wọ́n á ní kán fi sógì, ó di àgúnmu fún ìwòsàn. Ẹ mọ̀ pé iye àwọn èèyàn ti rà. Ọlọ́run ní jẹ́ kó rí wa kó burú.
Àmín.
Ẹ mi ì sọ pé orí àwọn ènìyàn burú o, bọ̀ wọ́n ta wọ́n lọ́fà ráyèráyè, because tí wọ́n bá tá èèyàn lọ́fà ráyèráyè, wọn ò lè sọ fún mi pé kí n lọ sun. Ó túmọ̀ sí pé ẹ lọ sun pépà, ẹ sọ di àgúnmu. Kí nìyẹn fẹ́ ṣe? Ẹ rí i pé ohun tó nígbà tá a bá ń sọ wípé wòlíì wípé ó gbúdọ̀ lọ́rọ̀ Ọlọ́run, àwọn kan máa ń ta, wọ́n á máa sọ pé ẹ mọ̀ pé àwọn kan tiẹ̀ ti sọ lórí channel yìí pé ẹ wòlíì Tọ́pẹ́, ẹ wọ́n á kàn silent, ẹ ara wọn ò kì í gbọ̀n, ẹ kìnnì kan kìnnì kan, ṣé wọ́n jọ wòlíì báyìí? Wòlíì àwọn kan náà ti sọ.
Bí àtòrí pé ẹ̀ mọ dìde lórí iṣẹ́.
Ẹ dìde lórí iṣẹ́ ẹ̀mí tó lò mí Ò ń ṣe ẹ̀mí gànàgànà tí olúwẹ̀ ó máa ṣe bí ò ṣe yẹ kó ṣe.
Bàbá ń ṣètò lọ́wọ́.
So ẹ rí i pé tí àwọn wọn máa ń tẹnu mọ́, tí wòlíì ò bá ti gba ìdánilẹ́kọ̀ọ́ kọjá, kó ní ọ̀rọ̀ Ọlọ́run, kò sígbà tí ò ní di adáhunṣe. Tó a bá dẹ̀ fẹ́ gbé iléeṣẹ́ adáhunṣe lẹ̀, ká mọ̀ ká media is free. Adáhunṣe mò ń ṣe o, nǹkan báyìí mò ń ṣe o, ẹ wá o. Everybody tó máa wá ti mọ̀ wípé ohun táwọn ń bọ̀ wá bá nìyẹn, ju wípé kó wá sọ fún wọn wípé Jésù lẹ̀ ń bọ̀ wá bá, kó wá di pé nǹkan míì la fi hàn wọ́n lọ.
Ẹ àwọn kan sọ pé pé ẹ̀mí Ọlọ́run jẹ́ ẹ̀mí tó jẹ́ pé ẹ̀mí alágbára ńlá tí ò sí ẹgbẹ́ ẹ̀, wípé tó bá sì wà nú èèyàn kan, ó gbọ́dọ̀ farahàn pé bóyá ẹ̀mí yẹn torí pé ó gbóná girigiri, kò ní jẹ́ kára lè balẹ̀ mọ́. Ṣé ẹ máa rò pé bóyá yẹn náà ló jẹ́ káwọn tí wọ́n ń sọ náà pé wọ́n ṣe wérewère?
Ẹ náà fi ń ṣe bí wọ́n ṣe bọ́ ṣe.
Tọ́lá àti ṣe interview fún yàn rí tẹ́ pé lórí interview báyìí ní ti ń dìde, à ń fọwọ́ dá wọn padà sórí ìjókòó ni.
Ẹ̀yin gan, ẹ kú iṣẹ́. Ohun tí ó tọ́ ni àṣẹ́mi wà ní kí n kú iṣẹ́. Ohun tó wà ń bẹ̀ ni wípé tá a bá kàwé Ìṣe Àwọn Àpọ́stélì orí 2, tá a ka Ìṣe Àwọn Àpọ́stélì orí 3, tá a kà dé 4, á rí ìṣe bí Ẹ̀mí Mímọ́ ṣe ń ṣe. In fact, the Holy Spirit, wọ́n sọ fún wa pé is represented as a dove. Tí mi mọ orúkọ tó ń pe dove ní Yorùbá.
Àdàbà.
Tá a bá study ìṣe àti ìwà dove,
Ìwà tútù bí àdàbà.
Ìránṣẹ́ Ọlọ́run gbọ́dọ̀ ní àwọn attributes tí ẹ̀mí bá jẹ́ ẹ̀mí tòótọ́ o. Ṣé rí, oríṣiríṣi ẹ̀mí ló wà o.
Ìwé àwọn Àpòstélì 16, ẹ rí i pé arábìnrin yẹn, ó ń fi ẹ̀mí àfọ̀ṣẹ sọ̀rọ̀, ó dẹ̀ ń sọ tòótọ́. Ó ní àwọn ìránṣẹ́ wọ̀nyí làwọn ìránṣẹ́ Ọlọ́run tó ń kéde ọ̀nà ìgbàlà, ṣùgbọ́n Paul bá wí pé kó gbẹ́nu ẹ̀ dákẹ́. Kò ní kó gbẹ́nu ẹ̀ dákẹ́ pé ohun tó ń sọ irọ́ ni, torí ohun tó ń sọ òótọ́ ni, ṣùgbọ́n ẹ̀mí wo ló fi ń sọ? Nígbà tí ẹ rí irú ẹ̀mí wo lá ní kéèyàn máa jẹ pépà, ẹ̀mí tó ní kéèyàn máa jẹ pépà lọ́jọ́ kan á sọ pé kíyàwó oníyàwó kó wá pé tóun ò bá bá a sùn, kò ní bímọ láyé. Bẹ́ẹ̀ ni ẹ̀mí yẹn á sọ bẹ́ẹ̀. So bí àwọn kinní yẹn ṣe rí nìyẹn. But ṣe rí, àwọn èèyàn wà too desperate fún ìyanu. Tó bá dẹ̀ wà desperate fún ìyanu, ohun tó nílò ni pé moment tó wà desperate, gbogbo wa gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run gan, àwọn ìgbà míì wà tẹ́ pé màá wà desperate fún nǹkan kan, ṣùgbọ́n nínú desperation mi, desperation yẹn mú mi lọ sọ́rọ̀ Ọlọ́run. Kí lọ Ọlọ́run sọ nípa ẹ̀? Ohun tí mò ń béèrè yẹn, ọ̀rọ̀ Ọlọ́run ni màá fi gbà, ọ̀rọ̀ Ọlọ́run ni màá fi ní. But kò ń ṣe wípé ká wá máa wá ṣe àwọn nǹkan tó yẹ pé ẹ mo rí ìjọ kan tó yẹ pé wọ́n ní kán mú Coke wá. Coke ni wọ́n fẹ́ fi ṣiṣẹ́. Ìgbà míì wọ́n lè nìkan mú ẹgba wá, kòbókò.
Taná fi nà?
Mi ò mọ̀, wọ́n fi na Sàtánì náà ni. Wọ́n á ní kán mú. Bíbélì dẹ̀ sọ fún wa pé kò ń ṣe ẹ̀jẹ̀ àbí ẹran ara làwọn bá jìjàkadì, bí kò ṣe àwọn ipá àti ìjòyè agbára òkùnkùn ayé yìí là ń bá jìjàkadì. Wọ́n á ní kán mú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn wá. Ṣé ìjọ tó ti ẹ wo wòlíì tí ò bá ti nẹ́kọ̀ọ́, a lè má fẹ́rù àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn.
Ẹ má bínú, bí tá a dé yìí, mo rò nǹkan kankan, torí nínú Bíbélì àwọn èèyàn kan lè máa sọ pé Jésù lo amọ̀, ó fi lajú afọ́jú. Pé táwọn bá lo pépà náà, kò fẹ́ yàtọ̀ sí pé èèyàn sáà lo object nǹkan kankan láti fi tí agbára ìgbàlà bá ti wà nú ẹ̀.
So wá So kéèyàn kúkú máa sun, kéèyàn máa sun pépà kó fi máa ṣàgúnmu fún òsàn. Ọlọ́run kó ṣàánú wa láyé ta.
Àmín.
Ẹ mélòó ló ṣẹlẹ̀ nínú Bíbélì? Ẹ mélòó
ló ṣẹlẹ̀ nínú Bíbélì?
Ló ṣẹlẹ̀? Scenario yẹn ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Tá a bá tún lọ sí Májẹ̀mú Láéláé, ìwé àwọn Ọba Kejì orí 2, ó ní kán gbé iyọ̀ wá, ó lọ bù sórí ìsun omi yẹn tó korò, ó dẹ̀ di adùn. Ẹ̀mélòó ló ṣẹlẹ̀? Ṣẹ́rí ìṣe wòlíì wà. Irú ẹni tí mo sọ fún yín pé àwọn èèyàn tó ń rí ìyanu, màá ní pé Olúwa ní ẹ ṣe nǹkan báyìí, ẹ ṣe báyìí, ẹlòmíì dẹ̀ ṣe, á dẹ̀ rí ìyanu. But ṣẹ́rí àwọn nǹkan kan wà tó yẹ pé tí ó bá ti ń tó ti ń lọ, irú nǹkan wo ló so ẹni tó ní kán jẹ pépà lọ́jọ́ kan á ní kán jẹ ìgbẹ́ o, wípé tí wọn bá jẹ ìgbẹ́.
Má bàa jẹ́ gbọ̀nsẹ̀.
Bẹ́ẹ̀, ok, jẹ́ ń lò bẹ́ẹ̀ yẹn ṣe sà.
Torí ẹlòmíì lè máa jẹun lọ́wọ́ bó ṣe wò wá.
Ok, tí wọn bá jẹ ìgbọ̀nsẹ̀ wọn, ìyanu ò lè ṣẹlẹ̀. Wọ́n á dẹ̀ jẹ́. So, ohun tó bá ṣẹlẹ̀ ń bẹ̀ kan fara mọ́. So ṣe rí ohun tó dùn jù ń bẹ̀ ni wípé kó yẹ ọ̀rọ̀ Ọlọ́run yéèyàn, kí ìwọ náà dẹ̀ ní ẹ̀mí mímọ́. Ohun tí wòlíì bá ti sọ fún ẹ, ìyẹn ò ń ṣe pé bóyá wòlíì yẹn jẹ́kì tí ẹ̀mí inú ẹ̀. Mo ti rí àwọn èèyàn míì tí màá bá sọ̀rọ̀ tá ní nǹkan tí nǹkan báyìí báyìí o, ìgbàgbọ́ àwọn ò rọ̀ mọ́, kò dẹ̀ síjà ń bẹ̀. I understand, kò síjà ń bẹ̀. Ok, irú ọ̀dọ́ wa báyìí sìn, ẹlòmíì wà tí màá ní ó yá, ẹ gbé omi, ẹ já gbàdúrà sómi. Mo ti rí àwọn tó yẹ pé ìyá wọn á sọ fún mi pé àwọn ò gbàgbọ́ nínú kí wọ́n gbàdúrà sí omi. Kò síjà ń bẹ̀. A jẹ́ pé mi ò ń ṣe wòlíì wọn nìyẹn. Ẹ bẹ́ẹ̀ ni, kò yóò sí problem. But ohun tí wòlíì ní kó ṣe tó máa pa àgọ́ ara ẹ lára.
Ẹ ti wé odò ńkọ́?
Ìlànà táwọn kan grow sí ni o. Ìlànà táwọn kan grow sí ni, ìlànà tí àwọn ẹlòmíì tí wọ́n fi tọ́ wọn ni.
Ẹ but pàápàá tẹ́pọ̀kùnrin ló wẹ̀ fóbìnrin lódò.
Ọkùnrin.
Ìránṣẹ́ Ọlọ́run ọkùnrin ni o. Ẹ pé àmì ìgbà míì wọ́n lè ní àmì òróró wà ní ọwọ́ wọn àtórí wọn, so láti fi wẹ̀ fún ẹni yẹn pé bóyá ọkọ ọ̀run ni o, á lọ kìnní kan ogun kan bàjá á fò lọ. Tán bá ti wẹ̀ fún
Ẹ kò sí problem. Ọkùnrin tí Ah, ẹ ní sùúrù, ọkùnrin tó bá lọ wẹ̀ fún obìnrin lódò, mo dẹ̀ mọ̀ pé kinní ẹ̀ tí ò ń ṣe pé ó ti gbọ́fà, ó ti dẹnu kọlẹ̀, tí ò dẹnu kọlẹ̀, Tí ìṣe kan padlock ẹ̀ tó wà alright, tí wọ́n bá ṣe nǹkan bẹ̀ yẹn, Wọ́n máa mọ ibi tí wọ́n ti máa pàdé lẹ́yìn ìwẹ̀ yẹn, tí wọ́n á ti lọ practice pé nǹkan tí mo rí ìwú mi jẹ́ wá tọ́ láńbẹ̀.
Ó, kò sí problem nínú ẹ̀. tí ṣe pé padlock ẹ̀. nǹkan ṣe wọ́n.
Ẹ ṣe rí i, Bíbélì ní wípé Resist the devil and he will flee. Ìwé Jacob sọ bẹ́ẹ̀, James chapter 4. Ó ní ká fojú ìjà sí, ó ní ká sá. Òun gan tá a bá ti bá wí, when we resist the devil, òun gan fúnra rẹ̀ yóò fi eré sí i. Ṣé rí àwọn kan wà tó yẹ pé a máa ń tanra wa. Ìránṣẹ́ Ọlọ́run tó ní òróró wà lórí òun, kí ó máa lọ wẹ̀ fún ọmọ ọlọ́mọ lódò, obìnrin géńdé obìnrin yìí, nígbà tí ó bá wá ṣubú sí sáà ní èṣù ni ẹ́.
Ọ̀dà.
Kó a lè sọ pé èṣù nìyẹn. Ẹ obìnrin náà tí ó dẹ̀ ṣe ara lẹ̀ pé kó ọkùnrin yá, pé kó da ìwẹ̀ bò, kó ọṣẹ sóun lórí, kó fọ gbogbo ibi tó yẹ kó
kó fọ̀ tàbí kán fi òróró síbi tó yẹ kán fi sí.
Oníṣekúṣe ni òun náà, òun náà oníranù tí ayé ẹ̀ ti fẹ́ ta, táyé ẹ̀ ti bàjẹ́ ni. So bó ṣe rí nìyẹn.
Tó, ẹ ṣeun. Ọ̀rọ̀ Chris Okafor.
Ẹ dẹ̀ mọ̀ wípé ẹ̀mí, thank you, rabba kasada. Ẹ Olúwa sọ fún mi pé ọdún 2026 yẹn, Olúwa ní ẹ̀mí ajá máa pọ̀ gan nígboro. Kí ni mo eléyìí túmọ̀ sí? Ìṣekúṣe gan máa pọ̀ gan lọ́dún 2026. Bẹ́ẹ̀ ni, tí àwọn èèyàn ò ní wọn ní, in fact, wọ́n lè fẹ́ máa bára wọn sùn lójú títì. A ó rí Bẹ́ẹ̀.
Tàbí gọ́tà. A ó rí i.
Bẹ́ẹ̀.
Ọ̀dà.
Ibi tí ayé ń lọ nìyẹn.
Ọ̀rọ̀ Chris Okafor àti actress Doris ó ní à ń bá bọ̀. Tó tẹ́ ẹ ti ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yẹn pé ó jọ gàté, kò jọ gàté.
Bó ṣe rí nìyẹn.
Ó fẹsẹ̀ méjèèjì tìró. Ọ̀dà, àmọ̀ràn ní ṣókí, orúkọ yín, fóònù nọ́mbà yín.
Àmọ̀ràn mi náà ni wípé kó o tó ní wòlíì, kó o tó ní pásítọ̀, ní Jésù. Tó bá ti ní Jésù, tó fi Bíbélì ṣe ọ̀rẹ́ ẹ̀, ohun tí ọ̀rọ̀ Ọlọ́run bá sọ, tí wòlíì ẹ̀ ò sọ ohun tó jọ bẹ́ẹ̀, wàá ti mọ̀ pé wòlíì yẹn kò ń ṣe wòlíì. Wàá sá, wàá ti mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run yẹn ìkookò ni, ìyẹn ò ń ṣe àgùntàn, kò ń ṣe olùṣọ́ àgùntàn. Wàá sá, wàá sá àsálà fún ẹ̀mí ẹ̀. Jésù ò ní pẹ́ dé o. Ẹ jẹ́ ká sá fún ẹ̀ṣẹ̀. Olúwa kó ràn wá lọ́wọ́. Orúkọ mi ò yí padà, Prophet Tèmítọ́pẹ́ Solomon, 08116038917. Olúwa kó bùkún fún wa lórúkọ Jésù.
Tọ́, ẹ ṣeun o, wòlíì Tèmítọ́pẹ́ Solomon. Ẹ̀yin èèyàn wa, kò ní jù báyìí lọ. Tóbi Fásùgbà ló kọ́ mi. Ẹ subscribe, kẹ́ like, kẹ́ share fáwọn tó ṣẹ̀ wò àfúngbà àkọ́kọ́ tàbí tẹ́ ẹ tí subscribe. Àmọ́ rírì yín, èrò yín lójú òpó ìfi èrò ẹnìyàn sí comment section, ẹ já mọ́. Ẹ máa wò, kẹ́ máa share ẹ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.